Ètò lónìí o, inú mi dùn gan-an. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ máa bọ̀, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ tuntun. Ṣùgbọ́n ká tó máa tẹ̀síwájú lórí ètò lónìí, nǹkan tá à ń sọ náà ló ti délẹ̀ báyìí. Èmi la ò ní yọ̀ sí, bá a ti fẹ́ ó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí, ẹ wá gbọ́ o, ẹ wá súnmọ́ bí, ẹ wá gbọ́ tuntun tó ti ṣẹlẹ̀ o. Ẹ bá ń gbọ́, ará àdúgbò, ó tún ti ṣẹ̀ o, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀. Tuntun tó ti délẹ̀ o. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kọ́kọ́ mú ti orin orílẹ̀-èdè wa, Odùduwà Nation yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ mú gbọ́ ná, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́. Ká. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, ká ṣe ga, ká gbéga, gbéga fàyè wá, ìgbàgbọ́ wa ní bẹ̀rù làbọ̀ mọ́. Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fàyè wá. Wájú bá rárá mọ́ Odùduwà. Ẹ̀tọ́ rẹ̀, ìwọ ni mọ́lẹ̀ ògo jùláwọ̀. Ó ti ṣẹlẹ̀, ẹ bá ń gbọ́, ó ti ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń pe aráalé, ẹ bá ń parọ́ odò wá, ẹ bá ń para alé, ẹ bá ń parọ́ oko wá o. Ó ti ṣẹ̀ o, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀ o, ó ti ṣẹ̀, ó ti ṣẹ̀. Ẹ bá ń pe gbogbo èèyàn wá ká wá gbọ́ o. Àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ṣe bẹbẹ láàárọ̀ yìí o, wọ́n ṣe bẹbẹ. Wọ́n ní dandan lá láti àkókò yìí lọ, bá a ṣe ń sọ láti àárọ̀ yìí lọ báyìí pé Odùduwà national anthem ní kí gbogbo iléèwé kan máa kà pátápátá bá a ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí. Ẹ gbọ́ wìrìwìrì ebi òun kéèrà tí ò lọ́mọ nú ẹ̀rí pé inú mi dùn láàárọ̀ yìí, torí pé mo bá ń sọ mo lẹ́ni tó ṣe nǹkan tó dùn yàn, ó lè ṣe nǹkan tó dùn mọ́ yàn nínú. Àkọ́kọ́ náà tí mo kọ́kọ́ bẹ́ bẹ̀ wá lórí ètò yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́, ẹ kọ́kọ́ máa bá ń share rẹ̀, máa bá ń share rẹ̀, máa bá ń share rẹ̀, máa bá ń share rẹ̀. Ẹ jẹ́ kó máa lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ máa fi sí comment section pé ń gbọ́ mi kété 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 kété, torí wípé bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́, ó fi hàn mí lójú ìwòran bì pé wọ́n ń wò wá láti 30 countries, 30 countries náà ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́, láti Cuba, láti France, láti Côte d'Ivoire, Togo, Libya, Benin, Burkina Faso, ẹ ṣé, South Africa, UK, United Kingdom, Canada. Oh my God, ó wò pé wọ́n ẹ mà ṣe o tẹ́ ẹ like ètò yìí. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ ń gbọ́ wá láti Côte d'Ivoire, bonjour, bonjour, bonjour. Ẹ̀yin tẹ́ ẹ ń wò wá láti Togo, ẹ ṣé. Togo, mo ti rí yín. Togo, mo dúpẹ́, mo kí yín o, bonjour, bonjour, mo kí yín, torí pé àti ẹ̀rọ àwọn ọmọ Yorùbá náà tó ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Ṣé ẹ rí nǹkan tá a máa ń sọ náà nìyẹn pé ẹni tó bá ṣe nǹkan tí ó bíyàn nú, ó lè ṣe èyí tó dùn mọ́ yàn nú. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n ṣèpàdé láàárọ̀ yìí o. Ìpàdé tẹ́lẹ̀ ṣe náà ni wípé Odùduwà Nation national anthem ó ti dòfin báyìí, ó ti dòfin, ó ti dòfin. Kò sí páwọn kan yọ ọ́ ṣe mọ́ báyìí, ó ti dòfin. Wọ́n ti sign sí, wọ́n dẹ̀ ti sọ di àbádòfin pé láti àárọ̀ ìbá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, kí gbogbo èèyàn kan bẹ̀rẹ̀ sí ní ka Odùduwà Nation pátápátá. Ẹ rí i pé láàárọ̀ yìí, fún ìgbà àkọ́kọ́, èmi náà lò lórí ètò tó ti dòfin. Mi ì dẹ̀ fẹ́ lu òfin, kò yẹ kẹ́jẹ́ pàwọn tá à ń sọ̀rọ̀ náà láti máa lu òfin. Ẹ jọ̀ọ́, ẹ máa bá ń ṣe àrẹ. Ẹjá gbọ́, ẹjá gbọ́, ẹjá gbọ́, ẹjá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú àbádòfin now. Nínú àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé wọ́n ti yan alága tuntun nígbà t'Akérédolú kú bọ́. Alága tuntun tó wá yàn, surprise ibẹ̀ gan lélẹ̀, á sì ń padà bọ̀ wá sórí ọ̀rọ̀ yẹn o. Ó wá jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkó náà wá yàn gẹ́gẹ́ bí alága. Ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, amúwá táwọn ará Èkó sọ pé Lagos is not part of Yorùbá land, Lagos is not part of Yorùbá land, na no man's land na Lagos, no man's land na Lagos. Who tell you that Lagos is no be part of Lagos State? No, na Odùduwà Republic. Gbogbo àwọn àdúgbò tẹ̀ ń wò lónìí, Ẹgbẹ́dá.
They are from Oyo State. Akẹ̀sán, they are from Oyo State. Gbogbo àwọn àdúgbò ńláńláńláńláńlá tẹ́ wo lórí Ìkòyí tó wá di popular area lónìí is from Ọ̀ṣun State. Gbọ́dọ̀ ẹ kọ́ mò ń lọ, ẹja kọ́kọ́ gbọ́ kí làwọn gómìnà wa sọ náà, torí àyè tẹ́ ẹ ti dúró. Ẹ̀yin èèyàn mi, ẹ mọ̀ kébè láì kí máa dá wa lágara, ṣùgbọ́n nǹkan kan lẹ́wàá sí fún mi láàárọ̀. Ẹ bá ń share rẹ̀, ẹ bá ń share rẹ̀, ẹ jẹ́ kó lọ fáá. Ẹ máa share rẹ̀ o. Tẹ́ bá ti ń gbọ́ wa, ẹ bá fi sí comment section pé ń gbọ́ mi kétékété, torí àwọn èèyàn máa sọ pé gbà míì àìsàn àkí ń gbọ́ ẹ dáadáa. Ìfẹ́ náà lẹ́ni sí wa. Ẹ jẹ́ kọ́kọ́ gbọ́ ná. Òyìnbó náà kà á. Iléeṣẹ́ ìwé ìròyìn TVC, fídíò ni, fídíò ni, kì í ṣe audio, fídíò ni ẹ gbọ́. Àwọn náà wá lé emphasis wípé ó ti di òfin, ó ti dèèwọ̀ fún gbogbo èèyàn pátápátá. Wọ́n gbọ́dọ̀ máa lo Odùduwà national anthem ní gbogbo iléèwé, ní gbogbo iléeṣẹ́, níbikíbi. Kò sí pé Nàìjíríà we hail kankan kọ́ lọ́rọ̀ tó wà nílẹ̀ báyìí. Àhẹ́lì Nàìjíríà kankan, no be brotherhood eléyìí, ó ṣe brotherhood, ó ṣe sisterhood kankan rárá rárá báyìí. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga kàgbéga. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́, inú mi dùn ní, inú mi dùn ní. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá ńlé. Ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Tẹ́ má sọ pé àìsàn kí ló ń ṣe ẹ́ láàárọ̀ yìí. Ẹja kọ́kọ́ lọ ná, ẹja kọ́kọ́ lọ ná, kẹ́ kọ́kọ́ gbọ́ ná. Wọ́n kọ́kọ́ kà máa mọ̀ túmọ̀ rẹ̀. Ẹ̀yin náà kúkú gbọ́ mọ̀ pé ẹ̀yin tẹ́ kàwé náà lẹ́wà lórí ètò yìí. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, kẹ́ ẹ gbọ́ o. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ ní kẹ́ ẹ gbọ́.
Attending the meeting are Governors Lucky Aiyedatiwa of Ondo, Dapo Abiodun of Ogun, Seyi Makinde of Oyo, Ademola Adeleke of Osun, and Abiodun Oyebanji of Ekiti State. The emergence of Governor Babajide Sanwo-Olu as the chairman of the Southwest Governors Forum followed the death of the former leader of the forum and governor of Ondo State, Rotimi Akeredolu, 8 months ago. Briefing newsmen at the Lagos House, Alausa Ikeja, after more than 4 hours of meeting behind closed doors, Governor Sanwo-Olu, who read the communique, said the decision was unanimous.
The forum unanimously nominated and adopted the governor of Lagos State, Mr. Babajide Sanwo-Olu, as its chairman.
Ṣé gbọ́?
Governors adopted Iṣẹ́ Wa fún Ilẹ̀ Wa Southwest anthem going forward.
The new Southwest Governors Forum chairman speaks on the new minimum wage.
Ṣé ẹ gbọ́ abẹ́ gbọ́?
Forum supports the efforts of the federal government, the Nigerian Governors Forum, and the organized private sector on their ongoing conversations with the Nigerian Labour Union. Forum believes that the outcome will reflect a true fiscal federalism that we all preach.
He also restated the commitment of the Southwest Governors Forum on the state policing.
The forum commends the relative peace currently enjoyed within our Southwest region and notes the collaborative efforts of all security agencies, including Amotekun Corps, and we reaffirm our support for the creation of state police.
Ṣé bí nǹkan tá à ń sọ náà lélẹ́yìí? Chai! Oòduà! Ṣé ń gbọ́ o?
The meeting commends Mr. President, His Excellency Bola Ahmed Tinubu, GCFR, on the groundbreaking Lagos Calabar Coastal Road and also the proposed Lagos Sokoto Road. And the meeting further encourages the federal government to
Àyàbá ń gbogbo ibẹ̀ yẹn o, àyàbá ni o. Ẹ jẹ́ mọ́ bá ń like ICTV yín náà lélẹ̀, ICTV. Ẹ kọ́kọ́ mọ́ bá ń share rẹ̀, mọ́ bá ń like, mọ́ bá ń share, mọ́ bá ń like.
The communique unanimously signed by the six Southwest governors also encourages the federal government's efforts on mineral resources exploration. They posited that there should be a further collaboration between the federal government and the states in the area of granting mining leases to investors. The meeting condemns in totality the group of people agitating for Yoruba nation.
Gbogbo ibẹ̀ yẹn àyàbá ni o, ẹ gbọ́ bí tá à ń lọ gangan.
Adedoja Salam Adeniyi, TVC News, Lagos.
Meanwhile, all the six Southwest governors have commended President Bola Tinubu's agri policy and directed their respective commissioners for agriculture to set up a working template to facilitate collaboration
ICTV yìí náà lélẹ̀. Ẹ jẹ́ mọ́ bá ń like, ẹ mọ́ bá ń share rẹ̀, ẹ mọ́ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ jẹ́ kó máa lọ fà.
Interesting stuff, interesting developments, seeing that the governor of Lagos State, Babajide
Ẹ máa gbọ́ o, ibi tá à ń lọ gangan nìyẹn o, ẹ máa gbọ́.
For the Southwest Governors Forum, especially after the death of
the former
chairman and former governor of Ondo State, Rotimi Akeredolu. It's a good one, and it's quite interesting development. Talking about them appreciating the House of Representatives for expediting the Southwest Development Commission bill. We also have the Dawn Commission, which someone, those who are forefathers in the or forerunners in the Southwest region always advocate so that we have existential developmental strategy in the Southwest region. They also commended President Bola Ahmed Tinubu on the Lagos Calabar Coastal Road project and also asking him to expedite action on the federal roads by working on them. So the mineral resources and control and granting licenses, they also talked about that. And most importantly, they talked about the state police and then the adoption of the Yoruba anthem, the Odua anthem, Iṣẹ́ pọ̀ fún ilẹ̀ wa, which can be translated as we have a lot of work to do. Very similar to Ogun State anthem, Iṣẹ́ yá, Iṣẹ́ yá.
Iṣẹ́ yá.
And people always ask, why is it that you people like Iṣẹ́, Iṣẹ́, Iṣẹ́? Meaning, why do you like work, work, work?
Ọmọ Akin ni wá, àwọn ò ń ṣọ̀lẹ.
Work. And then ready to roll up your sleeves and get to work.
À ń ṣọ̀lẹ. Ìdí nìyẹn tẹ́ pọ̀ ọ̀rọ̀ iṣẹ́, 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 iṣẹ́ náà ni.
So for the anthem, it's more like a readoption because this is not the first time you're obviously hearing that anthem.
That's right.
And in states like Ondo, I believe the late Akeredolu tried to bring this up in some secondary schools. But if you go to some schools in Osun State, they still recite some of this.
Ibadan as well.
And Ibadan, they still recite some of these anthems. Anyways, that aside, they also discussed some other issues bordering on regional development, how we can enhance the region, basically on agriculture. They also, I think the governors also mentioned that they ordered the respective commissioners for agriculture to set up a working template.
That's right.
Now, this template is sort of going to accommodate each state's advantage. And so One state does not overrule the other.
Gbọ́.
So these are the major issues. Then I also believe, well, rather late than never. This meeting should have been convened earlier, as soon as the former chairman was dead anyways.
Earlier, earlier.
But now they have a new chairman, and we are hoping that this new tenure brings peace for the
And we always talk about the fact that it would be good if we have all the Southwest governors being the same party. But then what we are seeing, especially in this administration, you're seeing governors coming from different political parties coming together to work. For instance, talk about Oyo State, Seyi Makinde is of the PDP. Talk about Osun State, Adeleke, Ademola Adeleke is of the PDP.
Hey!
So we could see all of them there ready to work because all of the states, the contiguity, they need to harness the resources, the potential of all of the states so that they will develop it to the betterment of the entire society. And Southwest usually remains the poster region for all of the regions in Nigeria.
Yes, and these are the core issues that you will notice that this administration is hammering on, fostering integrity, a shared identity, some of the major issues that will lead to regional development. And so, irrespective of your party, whether the PDP, the APC, or any other party, we are all to work together for the development of the region. And
Ah, mo ní kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ dáadáa náà ni, kẹ́ ẹ gbọ́ dáadáa ká tó wá mọ̀ yànnà náà nǹkan tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí àkọ́kọ́ náà, gómìnà Babájídé Sanwó-Olú náà fi wá ṣe chairman báyìí. Ṣé gbàtẹ́dẹ̀ fi ṣe chairman lẹ Oòduà ń sìn tó fẹ́ sọ pé òun sọ ọmọ Oòduà mọ́ ni? Kékeré Lagos no man, Lagos na no man's land, Lagos na no man's land, Lagos no be part of Yorùbá. Ṣé ẹ ti gbọ́ o? Ǹjẹ́ ẹ ti gbọ́ pé kí ni pé Sanwó-Olú ni chairman fún gbogbo àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá o? Sanwó-Olú, Èkó, èrò tó rè Èkó ọlọ́fọ̀ọ́kàn balẹ̀. Ṣé ẹ ti gbọ́ o? Ìròyìn àkọ́kọ́ nù pé Sanwó-Olú. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ ni kó ti wá di òfin báyìí pé Yorùbá national anthem ló ti di ní gbogbo Lagos State pátá, gbogbo Ogun State pátá, Ọ̀ṣun State pátá, Èkìtì pátá, tó fi dé gbogbo àwọn ọ̀dà mọ̀ pé tó bá yá náà sìn, ẹ̀yin ará mi, ẹ̀yin èèyàn mi, ẹ kún o, ẹ̀yin ará Ìlọrin, bó bá pẹ́ bóyá náà ẹ padà kọrin wa náà ni, ẹ kọ national anthem ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ará Ìlọrin, mo kí yín. Ẹ̀yin ará Òró, Ọ̀fà, Ìjágbó, tó fi lọ dé ọ̀nà Ògbómọ̀ṣọ́ lọ́hùn, mo kí yín o, mo kí yín o. Ẹ padà kọ national anthem. Iṣẹ́ wà fún ilẹ̀ wa náà ni. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ nípa foster security. Ṣé ẹ rí, tá a bá ti ní security kan náà nílẹ̀ Yorùbá, ó máa easy láti penetrate. Ara nǹkan tá à ń sọ nìyẹn. Ẹ̀pà tí sọ́nà rí pé tí ó bá yá, àwọn ìṣẹ̀lẹ̀ kan máa máa ṣẹlẹ̀. Tí ìṣẹ̀lẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, ló máa fi hàn wípé Yorùbá ti ṣe tán. Ẹ̀yin náà wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ń sìn.
Ó ti dòfin báyìí nísìnyí pé iṣẹ́ wà fún ilẹ̀ wa. Ní ẹ̀rí pé mo kọ́kọ́ kọrin yẹn nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi náà ò mọ̀ dáadáa, ṣùgbọ́n wà lọ kọ́ báyìí, ń lọ kọ́ báyìí, torí mo fẹ́ jẹ́, èmi náà fẹ́ jẹ́ good example. Ń lọ kọ́ dáadáa so that orin yẹn náà la máa lò tá a bá ti fẹ́ bẹ̀rẹ̀ ètò ní ìsìn. Iṣẹ́ wà fún ilẹ̀ wa yẹn, a máa lò dáadáa. A ní fẹ́ kí gbogbo yẹn náà lè mọ̀ ọ̀rọ̀ pé Nàìjíríà we hate the brotherhood, gbogbo sisterhood kọ́. Eléyìí, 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 ó ti dòfin o, ó ti dòfin o. Ẹ bá ń tẹ̀ ẹ́ sí gbogbo èèyàn létí. Àwọn tí ò bá mọ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share rẹ̀, ẹ máa share ètò bí mo ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rawọ́ ẹ̀bẹ̀, ẹ máa share rẹ̀, ẹ jẹ́ kó dé gbogbo tó wá yẹ kó dé. Ó ti dòfin báyìí. Wọ́n ní gbogbo gómìnà pátápátá, wọ́n gbọ́dọ̀ sọ di òfin. Àbádòfin náà máa kọ lọ́fíìsì ní gbogbo iléeṣẹ́. Iṣẹ́ wà fún ilẹ̀ wa. Ilé ìkọjá pé kínní. Another one, issue of security, pé àwọn fẹ́, wọ́n ti wá fọwọ́ sí Àmọ̀tẹ́kùn báyìí pé kán dẹ̀ ró wọn lágbára, pé tó bá ró Àmọ̀tẹ́kùn, tó ń ró lágbára, ó máa jẹ́ kí gbogbo security architecture wa kó strong nílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, bá ń ṣe ètò bá ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó dé gbogbo àwọn ibi tó bá yẹ kó tún dé. Ìta àwọn ń sọ nìyẹn pé àwọn akíkanjú wa, àwọn èèyàn tó ń jà fórílẹ̀-èdè Odùduwà Nation, iṣẹ́ wọn ò gbé. Olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, Ìgbòho Òòṣà, owó baba Dámì, akínyín fún akíkanjú náà tẹ̀ ń ṣe. Akínyín, akínyín, akínyín. Kódà wọ́n dárúkọ Ìbà Gani Adams náà, ẹni tó ṣe nǹkan tó dùn yẹn lè ṣe tó dùn mọ́ èèyàn nú. Ìbà Gani Adams, ààrẹ Ìbà, akínyín o. Ààrẹ Ọ̀nà Kakanfò, Generalissimo, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo àwọn tó sojú wa nú pàdé náà ní. Ọọ̀ni of Ifẹ̀, bàbá akí orí adé o. Wọ́n ní àkí bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, àkí dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni. Ìwọ bá làásù akí wọn báyìí, àkí orí adé o. Akéyìn bàbá bàbá, lọ́ba lọ́ba, èyí aláké, ẹ̀yin Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́, gbogbo àwọn ọlọ́ba, ọba Ẹ̀gbá, ọba ẹbí, gbogbo àwọn ọba nílẹ̀ Ogun State, gbogbo yí pátápátá la kí. Ẹ wájú ó ṣeé ṣe àti kẹsẹ̀ bodò díẹ̀díẹ̀ báyìí o. Odò ayọ̀ lélẹ̀, kì í sodò tó gbé wa lọ, kì í ṣètọ́ ni ó jẹsẹ̀ wa o. Àti ń lọ díẹ̀díẹ̀, gradually, gradually. Nísìnyí tí national anthem ti wà sí, wọ́n ní pé wọ́n fẹ́ kí spirit Odùduwà Nation, tẹ́ ẹ bá gbọ́ fídíò yẹn dáadáa, torí ẹ̀ mo ṣe play gbogbo ẹ̀ tán, wọ́n náà fẹ́ kí spirit Odùduwà Nation kó wà nínú àwọn èèyàn. Kí ẹ rí pé àwọn presenter TVC náà, wọ́n sọ, wọ́n ní wípé they want the spirit, they want the consciousness, they want the awareness, they want the mentality, they want the being of Yoruba to be inculcated in the life of every citizen of Yoruba land. Ṣáà wà ní yọ̀, èmi là wà ní yọ̀ sí báyìí. Ọgbọ́n ọbẹ̀ náà la mú wáyé o. Kì í ṣe pé kíní yẹn bó ti yẹ pé ìròyìn yẹn breaking news ni. Ọ̀rẹ́sẹ̀ ìròyìn yẹn ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láàrin bíi ìṣẹ́jú kò tí pé, kò tí ju one hour lọ sìn, kò tí ju one hour lọ tó parí meeting yẹn. Ṣùgbọ́n ọgbọ́n wo la fẹ́ rí kọ́ ń bẹ̀? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ ń bẹ̀? Pé ẹni tó ṣe nǹkan tó dùn yàn, ó lè ṣe nǹkan tó tún dùn mọ́ yàn nú. Ó là ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá. Àwọn náà ti sọ pé wọ́n ní ká wá sign nísìn ní United Nations. Gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n ti ní ká wá sign ní United Nations sìn, torí pé sọ pé àwọn náà nílùú, àwọn ni olóṣèlú ó lọ láàrin ọdún 4 àbọ̀dún 8, ti bá tiẹ̀ lọ nìyẹn. Ṣùgbọ́n àwọn ọba, àwọn gangan, àwọn gangan ni igbákejì Olódùmarè tán gbẹ́lé ayé lé lọ. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ wa dijọ́ àbí ò dayọ̀ báyìí? Ọ̀rọ̀ wa dijọ́ dayọ̀, ó dijọ́ ti dayọ̀ báyìí, torí wípé gbogbo àwọn gómìnà tá à ń sọ yìí náà ní ìsìn, ó di dandan sí ṣégbà tá a bá kọ iṣẹ́ wa fún ẹjọ́ ọ̀nà ṣẹ́gun pé ó ti easy láti penetrate sí tí gbogbo àwọn ọmọ náà bá mọ̀ iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa kágbéga. Ó ní ìwọ ní ògo adúláwọ̀, àbí ìwọ ni ògo adúláwọ̀? Báwo lọmọ ṣe kọrin yẹn tí wọ́n bá sọ pé Odùduwà Nation, the next thing tẹ́ máa gbọ́ ni now now. Ẹ máa fi sí comment section, ẹ jọ̀ọ́, ẹ máa fi sí comment section, ẹ jẹ́ máa rí bá a ṣe ń ṣètò yẹn, ẹ jọ̀ọ́, ẹ máa encourage mi, ẹ jọ̀ọ́, ẹ máa nation now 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 now. Odùduwà Nation now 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 now. Odùduwà Nation now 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 now. Odùduwà Nation now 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 now. Bọ́fẹ́ bọ́kọ̀ ń sìn, bọ́fẹ́ bọ́kọ̀, So ti tán sí. Ok, àwọn tó sọ pé Odùduwà Nation yẹ o, àgbà tí o, àgbà tí o, àgbà tí o, àgbà tí o, ẹ gbà tó Odùduwà Nation bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́, ẹ kọ Odùduwà Nation, ẹ kànú lé yín. Ogun adúláwọ̀ tẹ́lẹ̀ fẹ́ kà yẹn, ẹ padà kànú lé yín náà ni. Ẹ mọ̀ ṣí ààrẹ ìjọba bá ń like ẹ̀. Ó ní mo ṣe play fídíò yẹn tán. Iṣẹ́ mọ̀ pé lórí ìkànnì yìí mi ń gbé fake news wá, ẹ̀yin náà ti mọ̀, no fake news. Bó bá ṣe rí làwọn ó ṣe sọ, kì í ṣe pà ń wá content. Content wà ń gbòòrò already tá a fẹ́ kẹ́yìn èèyàn gbọ́. Ọgbọ́n làwa mú wá, ọgbọ́n tó wà nínú ọ̀rọ̀ tó jáde ó làwa tún ti mú wá lónìí o. Ọgbọ́n tó jáde nínú ọ̀rọ̀ tó ṣe meeting lé lórí tí ò tí ju 1 hour lọ́sìn láwọn gómìnà gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn tó wà ní gómìnà tó wà nípàdé yẹn, jẹ́ sọ fún wa, gómìnà Ayédatiwa tó Oǹdó ó wà ńbẹ̀, gómìnà títẹ̀kìtì, ẹ jọ̀ọ́ bá rán mi létí orúkọ gómìnà wa yìí, ẹ kíní kan BOG àbí kí náà ń pe bàbá yẹn, ẹ jọ̀ọ́ ẹ rán mi létí. Gómìnà wa wà ńbẹ̀. Gómìnà ní Ọ̀ṣun, Adeleke, ó wà ńbẹ̀. Ṣèyí Mákindé ẹnjìníà ó wà ńbẹ̀. Dàpọ̀ Abíọ́dún, ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ó wà ńbẹ̀. Gómìnà wo mi tó ti dárúkọ káwá fi mọ́ chairman wọn tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó. Èkó ilẹ̀ Yorùbá ni o. Ẹ sọ fáwọn ará Àsọlọ̀, Ọkọ́ta, àwọn ará Òyìngbò tó ń pariwo pé Òyìngbò, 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 ó lè jẹ́ Òyìngbò, ilẹ̀ Yorùbá ni o. Kẹ́ ẹ láti yín, kẹ́ ẹ gbọ́ dáadáa. Ìkòyí, Ọ̀ṣun State náà ti wá. Ìkòyí Ẹ̀ṣọ́, ọmọ ajílàlá ogun. Ìkòyí, Ọ̀ṣun State náà ti wá o. Tẹ̀yìn tẹ̀ bá mọ̀, Ìkòyí ilé ó wà lẹ́gbẹ̀ẹ́ Ìkirè lọ́hùn mọ́ Àpòmù mọ́ Gbọ̀ngán, Gbọ̀ngán àbí Ìkòyí, Ìkirè, tó fi dọ́nà Ìkirè, tó fi dé àwọn gbogbo àdúgbò yẹn, ibi tó ti wá nìyẹn o. Ọ̀kẹ́lẹ́kẹ̀ sẹ́ni pé Ìkòyí, Ìkòyí, Ìkòyí. Ẹgbẹ́dá, they are from Ọ̀yọ́ State. Akẹ̀sán, they are from Ọ̀yọ́ State o. Gbogbo àwọn tó bá mọ àwọn àdúgbò kan ní lọ́yọ̀ọ́ State, Akẹ̀sán, they are from Ọ̀yọ́ State. Ìkòyí, they are from Ọ̀ṣun State. Bẹ́ẹ̀ ni Abúlé Ẹ̀gbá, they are from Ogun State. Abúlé táwọn Ẹ̀gbá tẹ̀dó sí, they are from Ogun State o. Gbogbo ẹ̀yin ará Àpájà, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Agége, they are from Ọ̀ṣun àná Ọ̀yọ́ àná Ògùn. Ibẹ̀ ni gbogbo wọn ti wá tẹ̀dó síbẹ̀ yẹn o. Ẹ tẹ́ bá ti gbàdúgbò èrí, ẹ máa mọ gbogbo street tí mò ń sọ yìí. Bẹ́ẹ̀ sí níbẹ̀, lẹ́mọ̀ Ògbómọ̀ṣọ́ Street, lẹ́mọ̀ rí Ìfẹ́lódùn Street, lẹ́mọ̀ rí Ọ̀fà Street, lẹ́mọ̀ rí Òṣogbo Street, lẹ́mọ̀ rí Ìbàdàn Street, ní gbogbo àwọn àdúgbò tí mò ń sọ yìí o. Ẹ bá ń like ètò, ẹ jẹ́ bá wọn share rẹ̀, ẹ jẹ́ kó mọ lọ fáà. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Àwọn táwa lọ́nà ẹ pọ̀ ju kí like yìí mọ́. Ẹ jẹ́ kí like yẹn bá ń sún, ẹ bá ń sún like yẹn, ẹ bá ń sún 100 náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí like yẹn máa lọ fáà, torí tá a bá ń sọ, èèyàn tó bá ṣe nǹkan tó dùn yẹn, ó lè ṣe tó dùn mọ́ èèyàn nú. Òun náà láti ń gbọ́ èyí táwọn gómìnà ti fọwọ́ sí. Báwo láti wá mọ̀ kọ iṣẹ́ wà fún ilẹ̀ wa tí àwọn kò wà mọ̀ sọ wípé àwọn ò gbọ́ nǹkan tá à ń sọ? À ń kì í, à ń sá, ẹnìkan lòun ò mẹ́ni tó kú. Wọ́n ń kí, wọ́n ń sá o. Kíní kan Ọládìgbòlú, ọba láàfin Ọ̀yọ́, ọba ńlá tí fọba jẹ. Ẹ má bínú, ìwé táwa kà ń gbà kékeré nìyẹn. Ẹni apètè pèrò pé ká fọwọ́ ẹ̀ délẹ̀, ìpele ló tún ń pelé sí Ọládìgbòlú, ọba láàfin Ọ̀yọ́. Ìwé táwa kà ń gbà kékeré nìyẹn. Àwọn tó bá kà wọ́n á ti mọ generation tí mò ń ṣe, wọ́n á mọ gbà tá a kàwé yẹn, ayé gbà tá a wà ní primary. Ó ti wá délẹ̀ ńsìn. Báwo láti máa kọ iṣẹ́ yá ilẹ̀ wa? Ẹ bá ń like, ẹ jọ̀ọ́, ẹ bá ń sún like yẹn sókè dáadáa. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó máa lọ fáà. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́nla, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, mo rawọ́ ẹ̀bẹ̀, ẹ máa bá ń like, ẹ máa bá ń click like and subscribe, click like and subscribe, click like and subscribe, click like and subscribe. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo rawọ́ ẹ̀bẹ̀, ẹ jẹ́ kétò yẹn lọ fáà, kó lè go far náà ni àṣẹ máa ń bẹ̀bẹ̀ pé kẹ́ bá wa like, kẹ́ bá wa share rẹ̀, kó tún lè lọ fáà sí i, kó lè dé gbogbo tó yẹ kó dé. Ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ ni. Àwọn gómìnà wa ti ṣèpàdé ńsìn. Nígbà tán dẹ̀ ti ṣèpàdé, ojúṣe tó wá kù fún wa ní gbogbo ẹ̀yin blogger, ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín, ẹ já mọ́ project Odùduwà Nation in a good way. Kò sí ayé ti dáyé technology, you can do so many technological things about Odùduwà Nation. Ẹ jẹ́ ká mọ̀ bí ara oríkì olóyè Sunday Ìgbòho á ní jẹ́ ká mọ̀, jẹ́ ká mọ̀, ẹkùn ọkọ̀ Fúlàní, gbogbo baba dámì.
À ń rí sí ọwọ́ yín, Bàbá Bánjí Akíntóyè. Bàbá Bánjí Akíntóyè, a máa ń ríṣẹ́ ọwọ́ yín o. Bàbá, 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 bàbá àwa, a máa ń ríṣẹ́ ọwọ́ yín o, torí pé a ríṣẹ́ ọwọ́ yín. Consciousness and the awareness, nǹkan tí mo ti máa ń tẹnu mọ́ lórí ètò yìí tipẹ́tipẹ́, ẹ̀yin tẹ́ ẹ ti wà pẹ̀lú ètò yìí tipẹ́tipẹ́, ẹ rántí pé nǹkan tí mo máa ń sọ nìyẹn: the consciousness, the awareness, the mentalities. It is when we incorporate these into the life of our citizens, it is then we can now say we are Oduduwa citizens. Let there be consciousness, let there awareness, the identity of Oduduwa Republic, our flag. Very soon, mo mọ̀ pé tó bá yá sí náà, wọ́n tún gbé currency síta. Mo mọ̀ bóyá àsọtẹ́lẹ̀ lélẹ̀ tí mo tún sọ láàárọ̀ yìí báyìí, wọ́n tún gbé currency síta pé gbogbo ilẹ̀ Yorùbá o, owó kan náà la máa ná báyìí o. Ní ìsìn báyìí, flag, wọ́n incorporate ẹ̀ náà láìpẹ́, flag pé orílẹ̀-èdè Odùduwà o, flag. Mo ti sọ èyí tó sọ kí gómìnà wa àbú kínní kan ẹ̀ akí Adelé, Adelé gbàjọba, Adelé wèrè wo ní gbàjọba? Àkókò leléyìí tí a rí originality ilẹ̀ Yorùbá. Gradually ní ìsìn, national anthem ti wọlé, ó dẹ̀ ti dòfin. Gbogbo àwọn tí ò bá ti gbọ́, mo ṣe ní kẹ́ ẹ share rẹ̀, ẹ jẹ́ kó máa lọ fáà. Ẹ jọ̀ọ́, ẹ share rẹ̀, jẹ́ kó lọ fáà o. Gbogbo àwọn tí ò bá ti gbọ́, ó ti dòfin báyìí ilẹ̀ Yorùbá o. Bó o bá kọ national anthem, bó o bá fẹ́ lọ fẹ́yàwó gan, bó o bá ti mọ national anthem, ẹ gbọ́dọ̀ fún lọ́mọ o, ẹ gbọ́dọ̀ fún lọ́mọ. Ajẹ́pọ̀ máa lé ilẹ̀ Yorùbá ni, ọmọ àlè. Bẹ́ẹ̀ fẹ́ fẹ́yàwó, bẹ́ẹ̀ bá fún lọ́mọ láì mọ national anthem, àní láìkẹ́. Wíwú gbogbo ilé ìjọsìn, kẹ́ ẹ tó bẹ̀rẹ̀ sí láàárọ̀, ẹ kọ national, ẹ kọ Yorùbá national anthem wa, iṣẹ́ wa fúnlẹ̀ wa. Ilé ìjọsìn tẹ́ bá ti dé, tẹ́ bá ti bá flag Odùduwà Nation, ẹ má wọ ọbẹ̀ mọ́. A jẹ́ pé wọ́n àtọ́rìn wa ni wọ́n ń sara wa. Ẹ fi flag sí ẹnu ọ̀nà ṣọ́ọ̀ṣì yín, ẹ fi sẹ́nu ọ̀nà school yín, ẹ fi sẹ́nu ọ̀nà ilé yín. Àwọn agbó wa kàn sí studio yìí, á wà kàn síbí. Ó di dandan báyìí, ó ti di dandan lá, a gbọ́dọ̀ fi flag sí. Odùduwà Nation yìí náà ni ọ̀rọ̀ tá à ń sọ, tá à dákẹ́ yìí náà ni Odùduwà Nation yìí náà ni. A ti sọ pé ìjọ tá a bá gbà báyìí wẹ́rẹ́ ṣẹ̀pẹ́ ìránṣẹ́ Ọlọ́run yẹn sọ̀rọ̀ ńjọ́ kan ooru, ó kàn máa ṣẹlẹ̀ wẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ pé ẹlòmíràn kàn jí ni wọ́n ní "Welcome to Odùduwà Republic." Ẹnìkan ẹ̀kẹ́ yájú náà lẹ́mọ̀ gbọ́ pé Odùduwà Nation ti ṣẹlẹ̀ o. Ah, ijó, ìfọn, ayọ̀. A ní resources, ẹ̀pá àwọn náà ti sọ, wọ́n ní gbogbo gold, mineral resources, tin, columbite, bitumen in Ondo, gold in Osun State. We have the granite in Oyo State. There is no state, there is no town in Oyo State that you won't get this thing. Osun State, we have granite. We have gold in Osun State too, in Ilesha, best in Africa, best in Africa. We have bitumen in Ondo. We have sea. Òkun gbé Èkìtì kọjá, ó gbé Èkìtì, ó gba Ogun State kọjá. Àmọ́ ibi tá a lè set up beach sí, tá a dẹ̀ mọ́ make owó wa, owó àwọn ará Ondo. Ẹ jí, ẹ mọ́ sùn. Òkun tó gbọ́dọ̀ yín kọjá, ẹ set up beach. Àwọn beach ńláńlá bẹ́ẹ̀ ṣe kó yẹ, set up ẹ̀ náà sádùúgbò yín. Ẹ jẹ́ kó máa lọ fà á, ká mọ̀ pé ilẹ̀ Yorùbá, Ọlọ́run dá wa pé ní àṣàyàn ni wá. Ẹ̀gbọ́n kan tó sọ ni ògo adúláwọ̀. Ọlọ́run dá wa pé, Ọlọ́run dá wa pé gbogbo nǹkan tá a fẹ́ pátápátá pátápátá, kò sí èyí tí ò sí nílẹ̀ Yorùbá. Iná sọ pé ògo adúláwọ̀. Àwọn òyìnbó yẹn dé, wọ́n wò pé àwọn people, they are highly organized, highly intelligent, highly cultured set of human beings. If you should allow these people to reign, they will not allow us to rule. Wọ́n wá lọ gbé fáwọn dàda ń dédé, àwọn arìndìn, àwọn afọ́fúngbẹ́mu. Mo ti sọ lórí ètò several times rí, Haúsá náà wọ́n kọ́ accommodate o, but they are senseless. Ìdí tí Fúlàní fi go override wọn nìyẹn. They are accommodated too. They are just like Yoruba, but Yoruba is Yoruba. Yoruba, we are unique. I said it in our program yesterday. We are too unique. It's our uniqueness that is bringing both positive and negative, but we need to channel it to positive now. Now, let's channel our uniqueness to positive. Our governors are beginning to see it now. Ó láti gbọ́ yìí, Kì í ṣe fake news. TVC ló gbé. Ẹ̀yin náà dẹ̀ mẹ́ńtó ní TVC. TVC gangan ló gbé ìròyìn tí mo mú wá láàárọ̀ yìí. Ẹ ṣé, ẹ ṣé o. TVC ló gbé, no be fake news. Gbogbo gómìnà ilẹ̀ Yorùbá náà ti fọwọ́ sí pé ẹja máa lọ ká máa ka Odùduwà Nation gradually. Bá a ṣe ń kà yẹn, tá à ń ka Odùduwà Nation, tá a rà ń kà wẹ́rẹ́wẹ́rẹ́, iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa ń gbọ́ bá yá ń sìn wọ́n á ní dandan ńlá, flag is compulsory. Ẹ̀gbọ́n ti sọ́ọ̀sì, wọ́n ti ní Àmọ̀tẹ́kùn ti Lagos State. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn, wọn ò gbà, wọn ò allow wọn ní Lagos State. Is only neighborhood àbí tán wọṣọ blue, tán máa go kẹ̀kẹ́ káàkiri báyìí, àwọn yẹn náà allow, but it's now compulsory. Don't be surprised that they will roll out the Àmọ̀tẹ́kùn in Lagos State. Inú local government náà máa ń kó wọn sí, wọn jẹ́ kán jáde síta, ṣùgbọ́n nísìnyí is compulsory now. Ṣebí tí ó bá ṣebí àwọn náà ní gómìnà, àwọn ní chairman, àwọn gbogbo àwọn lọ gómìnà ìpínlẹ̀ Yorùbá ń sìn, àwọn ní chairman ń sìn. He must lead by example. It is time for our governor in Lagos State, Governor Babajide Olusola Sanwo-Olu, to lead by example and allow the Amotekun to operate at his full course, at his full capacity in Lagos State. Grant them ammunition, but warn them, train them. Ṣé gbogbo nǹkan Èkó ló máa ń yàtọ̀ kọ́mọ̀ lọ́mọ overdo rẹ̀. Grant them ammunition, train them, let them be trained, let them be well equipped. Security, safety first in every organization, safety first. All the country you have been to, all the country you are going to, go mention those advanced countries, all those countries that are doing well today. Safety first, security first, safety first, security first. When we do that, things will not work. Ẹ jọ̀ọ́, bá like ètò, ẹ jọ̀ọ́ bá wa share, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ah, like yẹn kéré pọ̀ fún ètò tá a ṣe láàárọ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ bá like ẹ, ẹ bá ń share ẹ, ẹ jẹ́ kó máa lọ far. Ẹ bá subscribe náà sórí ìkànnì yìí, ẹ jẹ́ kó máa lọ far. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ kí like yẹn kó pọ̀, kó máa lọ, kó máa lọ. By now, ó yẹ kí like yẹn ti 100. Mo ra awọ́ ẹ̀bẹ̀ ni, ẹ jọ̀ọ́, nǹkan ayọ̀ ni, because tá a bá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ṣe ẹ ṣe, mo ti rọ́wọ́ yín, ẹ ṣe, mo ti rọ́wọ́ yín. Ẹ máa bá ń like ètò yẹn, jọ̀ọ́, mo bẹ̀ yín ni, torí tá a bá ṣe ń like ẹ̀ sí ni ètò yóò máa go far sí. Òun náà làwọn ọ̀bàyéjẹ́ ò ṣe ní nípa lórí nǹkan tá à ń sọ yìí mọ́. Ẹ ṣé, mo ti rọ́wọ́ yín. Ẹ máa bá ń like, ẹ kàn máa bá ń click like yẹn, ẹ máa click like. Ẹ̀yin tẹ́ wẹ́pẹ́ ẹsẹ̀ ń jọ ìwà fún ìgbà àkọ́kọ́ tẹ́ ẹ̀ tí subscribe rí, ẹ bá subscribe náà sórí ìkànnì yìí. Mo bẹ̀ yín ni, ẹ bá subscribe sí orí ìkànnì yìí. Ẹ jẹ́ kó máa lọ far bá a ṣe ń ṣètò yẹn lọ́wọ́lọ́wọ́. Ẹ jẹ́ kó lọ far. Ẹ máa fi èrò tiyín náà sí comment section. Ẹ jẹ́ mọ́ rí tí bá ti ń kà á, inú mi ò máa dùn ni pé gbogbo nǹkan tá à ń ṣe yìí, ẹ̀yin èèyàn ń gba tiwa. Ẹ máa fi sí comment section. Ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo yín ni ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. Òun náà la tó ti mú wáyé o. Ọgbọ́n ẹbẹ̀ náà ni wípé ó ti dòfin báyìí. Ṣe ẹ̀kọ́ gbẹ́ làwa mú wá lórí ètò yìí? A máa ń sọ wípé ọgbọ́n wo la rí kọ́, ẹ̀kọ́ wo la rí kọ́ nínú nǹkan tó wà nílẹ̀ báyìí. Ọgbọ́n tó wà níbẹ̀ gan-an ni wípé iṣẹ́ wà fún ilẹ̀ wa, ó ti dàbádòfin báyìí, ó ti di àbádòfin, ó ti di àbádòfin o, pé ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátápátá, ká bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí tí ṣe iṣẹ́ wà fún ilẹ̀ wa. Ẹ jẹ́ n rán wa létí lẹ́ẹ̀kan sí ká tó parí ètò fún ti sáà tá a wà lọ́wọ́lọ́wọ́. Ẹ kàn máa bá ń share rẹ̀, ẹ máa bá ń like ẹ̀, ẹ jẹ́ kó máa lọ far káàkiri orí mẹ́rin àgbáńláyé. Ẹ ṣé, mo ti rọ́wọ́ like yín. Ẹ máa bá a tẹ̀ sójú ẹ̀, ẹ máa bá a tẹ̀, ẹ máa bá a tẹ̀, ẹ máa bá a tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ kí like yẹn máa lọ náà ni, kí like yẹn ra máa lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, kó ra máa lọ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́.
Ladies and gentlemen.
Ẹ ṣé, màmá mi Esther Ewetuga, ẹ ṣé for love all the time. Mo appreciate yín, màmá mi Esther Ewetuga, mo appreciate yín o. Gbogbo gbà báyìí tá a bá ti ń ṣètò báyìí lẹ́mọ̀ mẹ́sọ̀ ó jẹ́ ká àbáwá sórí ètò gan, wọ́n á tún sẹ́mi àìsí àti ìgbóhùn yín lónìí. Màmá mi Ewetuga, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Gbogbo gbà bá ti ń ṣètò báyìí, wọ́n ó sáà mẹ́sọ̀ pé àwọn like ètò yẹn náà ni. Ẹ ṣé, mo appreciate yín.
Bá a ti bẹ́rù la bọ́mọ. Kò sí pé kí Fúlàní kan kó wá mọ̀ sọ pé òun fẹ́ ṣe kinní kan. Ẹ̀já ṣiṣẹ́, àwọn oṣọ̀lẹ̀ ká ṣiṣẹ́ ká lè là ní. Ìṣọ̀kan àti òmìnira. Ṣé ń gbọ́ o? Máa tẹ̀síwájú, máa tẹ̀síwájú lọ báyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ọmọ Odùduwà, ẹ dìde. Wọ́n ní kó o bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ó ti dòfin o, ó ti dòfin, ó ti di òfin báyìí o, ó ti di òfin báyìí. Ìdí nìyẹn tá a ṣe mú wá sórí ètò lónìí kí gbogbo wa lè gbọ́ dáadáa. Ẹ jọ̀ọ́, bá wa like ẹ̀, ẹ bá wa share rẹ̀, ẹ bá jẹ́ kó lọ fáà káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ẹ ṣé o, ẹ ṣé. Ọláyínká Williams, ẹ ṣé. Odùduwà Nation, ẹ kàn bàbá mi Ọláyínká Williams, àbí ẹ bàbá fi sí comment section pé Odùduwà Nation now, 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 now. Ẹ ṣé, mummy Esther Ewetuga, Ọláyínká Williams, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Kẹ́mi Títílayọ̀, ẹ ṣé. Ẹ mọ̀ bá ń fi síbẹ̀ pé Odùduwà Nation, Odùduwà Nation, Odùduwà Nation, Odùduwà Nation, Odùduwà Nation, Odùduwà Nation. Torí pé mo máa ń sọ pé àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun ni ó lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àrọ̀ ni ò wálé Oníkòyí ò sinmi ogun ni. Torí pé orílẹ̀-èdè Odùduwà Nation, mo máa ń sọ, àwa tá a wà ní age, middle age báyìí, àwa la mọ ayé ìgbà ẹ̀kọ́ ọ̀fẹ́, àwa náà la mọ ayé ìgbà democracy tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Sáwọn Indomie generation tí ò jètò ẹ̀kọ́ ọ̀fẹ́ rí, sáwọn náà fẹ́ jà fún kínní. Ẹ ṣé, ẹ ṣé, we thank God. Mummy Esther Ewetuga, ẹ ṣé o, adúpẹ́, adúpẹ́. Eléyìí ń ṣe fake news sí. Ẹ ṣáà ti gbọ́ fọ́nrán yẹn. Mo torí ẹ̀ mo ti farabalẹ̀ play rẹ̀. Àwa tá a ṣe join wa ní halfway, a lè padà lọ sí ìbẹ̀rẹ̀ fídíò yìí. Ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí Governor Sanwó-Olú sọ pé ó ti dòfin o ní Lagos State pé iṣẹ́ wà fún lẹ́wà ní gbọ́dọ̀ máa kà ní gbogbo public school àti ọ́fíìsì báyìí. Ó ti dòfin o, kì í ṣe break, kì í ṣe fake news o, ó ti di òfin. Ẹ mọ̀ pé lórí ìkànnì yìí, a kì í gbé fake news, a kì í gbé fake news. Mo appreciate gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Nínú statistics tó wà bí mo máa publish ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́yìn ẹ̀ lè mọ̀ pé ń wò wá. Àwọn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ ń bí báyìí is over 30 countries. Ẹ ṣé. Yorùbá Nation na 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 na. Mummy Esther Ewetuga, over 30 countries. They are watching us from Togo, from Libya, from Cote d'Ivoire, Gambia, South Africa, UK, Canada, US. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Mo appreciate yín, bọ̀bọ̀yè Joseph. Yorùbá Nation now, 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 now. Ọdún ayọ̀, ẹ ṣé o, ẹ ṣé. Yorùbá Nation now, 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 now. Yorùbá Nation now, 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 now. Ẹ jẹ́ kó máa lọ fáà káàkiri orígun mẹ́rin àgbáńlá ayé. Àwọn gómìnà wa náà ti sọ báyìí. Mo ti sọ, èèyàn tó bá ṣe nǹkan tó dùn yẹn, ó lè ṣe tó dùn mọ́ èèyàn nú. Ẹ ṣé o. Yorùbá Nation, no going back. Ẹ ṣé, Mummy Esther. Yorùbá Nation, Mr. Boboye Joseph, ẹ ṣé. Yorùbá Nation, no going back, no going back, no going back, no going back. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ẹ ṣé o. Adéyẹyè Ọlárẹ̀wájú, Yorùbá Nation, no going back. Ẹ ṣé, mo appreciate yín. Ẹ ṣé, ẹ ṣé, ẹ̀ ń gbọ́ wa kétékété. Ó ti wá yá. Àwọn tẹ́wọ́n sọ pé ti Sunday Ìgbòho bá wo, a wà wo ibi tí wọ́n gbé gbà ń sìn, torí ọmọ wọn náà, Oyètáyọ̀ Olúwa òkè Olúbùnmi òkè. Ẹ ṣé. Yorùbá Nation, no going back. Àwọn tó sọ wípé ẹ Yorùbá Nation náà dandan, àá wò bí ọmọ wọn náà ní lọ school. Ọmọ wọn ò lọ school. Bí wọn ò lè lọ school, wọn ò ṣiṣẹ́ lọ́fíìsì. Kò dẹ̀ síṣẹ́ rí nǹkan tí wọ́n ń tà láti ṣe náà. Nígbà tí mo wo fídíò yẹn dáadáa, torí mo wò ó dáadáa náà, mo ṣe ní kí n gbé wá fẹ́ yèèyàn wa. Wọ́n ní pé àwọn ń fẹ́ consciousness, wọ́n ní àwọn ń fẹ́ awareness, wọ́n ní àwọn ń fẹ́ mentality, wọ́n ní àwọn ń fẹ́ kí spirit every citizen of Yorùbá land kó wà incorporated into that national anthem. Ṣé nígbà tó dẹ̀ ti wà incorporated nísìn, àtọ̀tá Yorùbá Nation o, Àti kíni ẹ̀pà àti sọ́nà lórí ètò tá a mú wá gbà tó lè Sunday Igboho wá sí Kútọ́nù láìpẹ́ yìí, wọ́n ní àwọn fẹ́ kí rally kó bẹ̀rẹ̀ láìpẹ́ yìí. Tí rally bá bẹ̀rẹ̀ ńsìn, ṣé gbogbo ilé àti àwọn orílẹ̀-èdè, gbogbo inú ilé iléèwé tá a ti ń kọrin Odùduwà, ọmọ Odùduwà nation ni mí, tí wọ́n wá pariwo Odùduwà nation, ṣé ìpá àwọn èèyàn máa jáde, wọ́n máa ṣe now, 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 now? Ìdí nìyẹn tá a ṣe ń sọ pé awareness ló yẹ kó síwájú. Àwọn gómìnà wa yìí náà, Ọlọ́run fẹ́ lò wọ́n ni. Ọlọ́run fẹ́ lo àwọn ẹṣẹ́ mọ́mí ẹsẹ̀ ewétúgà, Ọlọ́run fẹ́ lò wọ́n ni. Kẹ́tẹ́kẹ́tẹ́ Bálámù, Ọlọ́run lò ó. Ọlọ́run lo kẹ́tẹ́kẹ́tẹ́, Ọlọ́run lo ẹja fún Peter tó fi lọ mówó jáde látẹnu ẹja. Ọlọ́run máa lo ẹyẹ ìwò, ẹyẹ, ẹyẹ, ẹyẹ lọ́lọ́run lò fún Elijah. Ẹyẹ, ẹyẹ lọ́lọ́run lò fún Elijah nínú aginjù. Ọlọ́run máa lo àwọn gómìnà wa yìí náà tá a fi gborílẹ̀-èdè Odùduwà nation. Bàbá náà, bàbá gba Odùduwà nation gan lónìí báyìí, ẹ jọ̀ọ́, ṣé èmi náà fi ṣe gómìnà Lagos State ni? Àwọn tó wà níbẹ̀ yìí náà ni, fáǹfààní gbogbo wa náà ni. Ẹ ṣé o, ẹ ṣé o. Awẹ́ Joseph àbí Ààrẹ Joseph from Abidjan, Côte d'Ivoire, ẹ ṣé. Bonjour, bonjour, ẹ ṣé o. Gbogbo Abidjan, gbogbo Côte d'Ivoire ńkọ́? Ẹ ṣé. Ivory Coast, ẹ bá mi kí Didier Drogba àti gbogbo àwọn ẹ ṣé Ouattara àbí ta ló ń ṣe gọ́ọ̀mù president wa ní Côte d'Ivoire ń sìn. Ẹ ṣé, I appreciate you from Côte d'Ivoire. Ẹ ṣé gan. Àwọn kan náà send message sí mi, wọ́n ní láti Togo, kí n mọ̀ sọ Yorùbá yẹn kó mọ̀ jinlẹ̀, kó mọ̀ kọ́ǹkì làwọn ṣe ń wò ó, báwọn ò fẹ́ kí n mọ̀ sọ òyìnbó. Mo ní ẹ má bínú, kó lè yé wa dáadáa náà ni, ọmọ Yorùbá náà ní wá. Ẹ ṣé, ẹ ṣé. Yorùbá nation, no going back. Ààrẹ Joseph àbí? Ẹ ṣé gan, mo kí yín, ẹ ṣé. Mo ní mi ní mọ̀ sọ Yorùbá, mi ní sọ òyìnbó, Yorùbá yẹn ní mọ̀ sọ. Ẹ ṣé o. Ọdún ayọ̀, ẹ ṣé, ẹ ṣé, mo kí yín o. Ẹ ṣé, mo kí yín, ẹ ṣé, mo kí yín, ẹ ṣé, mo kí yín. Yorùbá, ẹ ṣé gan ni, mo kí yín. Ẹ kàn bá ń like ètò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gba táwa online lọ́wọ́lọ́wọ́ báyìí, ó yẹ kí like yìí kó ti wọ 100. Ẹ bá ń like ẹ, torí tẹ́ ẹ bá like ẹ, program yẹn ò ní go far. Ẹ bá ń like ẹ, bá ń share rẹ̀ ní ìdí gan nìyẹn. Tó tẹ́ bá ti ń like ẹ báyìí, tẹ́ ń share rẹ̀, program yẹn tó máa lọ far sí wo. Àwọn tí ò tí ì rí tẹ́lẹ̀, àwọn náà mọ̀ rí nígbà tẹ́ ti like ẹ. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ìtumọ̀ ẹ̀ nìyẹn. Jọ̀ọ́, ẹ bá ń like ẹ̀ sí, ẹ bá ń share rẹ̀. Jọ̀ọ́, ẹ bá ń share sórí WhatsApp, ẹ bá ń share rẹ̀ sórí other Facebook platform, ẹ bá ń share rẹ̀ sórí other platform míì, all other platform. Ẹ bá ń like, ẹ bá ń share rẹ̀ káwọn èèyàn lè mọ̀ wípé ètò ń lọ lọ́wọ́, so that àwọn ibi tí ètò yóò tí ì dé tẹ́lẹ̀, a máa débẹ̀. Ìdí tá a fi ń sọ pé ẹ bá wa share, ẹ bá wa share nìyẹn, ẹ bá wa share rẹ̀ nìyẹn. Ó ti dòfin o. Gbogbo àwọn tó bá rò pé bóyá na láì, irọ́ náà ń pa, èè lè ṣẹlẹ̀, èè lè ṣẹlẹ̀. Oyè bá oyè Táyọ̀ Olúbùnmi, Yorùbá nation, no going back. Ok, ẹ ṣé, ẹ ṣé. Ààrẹ Joseph, no going back, no going back. Àwọn tó lọ pé èè lè ṣẹlẹ̀, èè lè ṣẹlẹ̀, èè lè ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ báyìí, ó ti ṣẹlẹ̀ báyìí, torí wípé mo ń analyse ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ká tó parí ètò ló ti tàárọ̀ yìí ni wípé tí a bá ti awareness yẹn bá ti wà, ṣe rí àwọn kìnnìkan kan wà tá à ń pè ní the symbols for a country. That is the pledge, national symbol, pledge is there. Ẹ ṣe, Mummy Esther Ewetuga. Pledge is there. Flag is also there. Coat of arm is also there. Coat of arm wa tí ó jẹ́ ti Odùduwà nation, òun ni wọ́n ń lò lọ́sùn. Ẹ̀rí pé wọ́n ti change ẹ̀ kúrò lọ́sùn sìn. Gbàtà Adeleke Túndé, wọ́n change ẹ̀ torí wípé wọ́n fẹ́ fi kinní yẹn lẹ̀ fún ilẹ̀ Yorùbá, kó mọ̀ ṣe pé state kan ló wá jogún ẹ̀. Ó náà ṣe coat of arm tá à ń lò tó jẹ́ ti ilẹ̀ Yorùbá gangan, táwólọ́wọ̀ tán design nígbà yẹn fún ilẹ̀ Yorùbá, ó ní Ọ̀ṣun State ń lò. Ó náà fi yọ kúrò pé òkè Ọ̀ṣun, àwọn rí ẹ̀rí kó wọ́n gbọ́ nǹkan tá à ń ṣe ni. Àwọn náà ń gbọ́, àwọn náà wò pé òkè rí tó bá ti ń lọ yìí, tá a bá kú pé kinní yìí náà, àwa náà lá padà sí gómìnà wọn. Tá a bá pé lọ́wọ́lọ́wọ́ sí gómìnà Ọ̀ṣun náà ni ó ṣe gómìnà lé a lórí, torí àlè jájọba gbà lọ́wọ́ wọn. Tá a bá wá pín títẹ̀ náà tí wọ́n parí ẹ̀ẹ́n àwa inú yẹn, ẹ̀kọ́ bá ti gbàjọba ń ṣe, àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi, àwọn èèyàn wọlé wá látà abroad, àwọn tó wà nílé, àwọn tó wà ń ta. Ọmọ Nàìjíríà pọ̀ gan. Ṣẹ́rí mo máa ń sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wà tí ò yí àwọn èèyàn ní Yorùbá fún wa. Ọlọ́run fún wa lọ́pọlọ gan. Ọ̀nà tó dáa jù ń Ghana, àwọn ọmọ Yorùbá ló ṣe. Ẹ má bá ń like ètò, ẹjọ́ mo bẹ̀ yín. Like yẹn sì kéré díẹ̀, ó kéré gan. Ẹjọ́ wọ 100, ẹjọ́ mo bẹ̀ yín ni. Àwọn ọmọ Yorùbá, ló ṣe ọ̀nà tó dáa jù ní Ghana. Ní Gambia, ọmọ Yorùbá ló ṣe ọ̀nà. Ní UK, ọmọ Yorùbá ní airport ní UK. Gbogbo irú àwọn èèyàn báyìí náà tó tún ní owó, wọ́n lè wálé, wọ́n lè wálé. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́, wọn ò fún mi lówó, mi ìgbowó kankan. Ìràwọ̀, ẹ ṣé. Ìràwọ̀ Yorùbá, ẹ ṣé o, mo dúpẹ́. Bá a ṣe ń ṣètò lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ọmọ Yorùbá ń ṣe mọ́tò lẹ́kọ̀ọ́, wọn ò dẹ̀ kí ń rà á. Mi ò gbọ́, wọn ò gbá fún, wọn ò gbowó fún mi o, bọ̀ ìdùnnú pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ mo fi ń sọ̀rọ̀ yìí. Nọ́ọ̀dì ó wà lẹ́kọ̀ọ́, wọ́n ń ṣe mọ́tò lẹ́kọ̀ọ́, best motor, bulletproof, everything, off road, gbogbo ẹ̀ pátápátá, exotic cars, gbogbo ẹ̀ ní nọ́ọ̀dì ń ṣe lẹ́kọ̀ọ́. Ọmọ Yorùbá lónìí o. Inú àkókò àbí lẹ́gọ́, inú àkókò àbí nǹkan ló wà. Wọn ò sáfún ìsáfà tí òun ò gbowó fún mi o, wọn ò gbowó fún mi o, bọ̀ ìdùnnú ni mo fi ń sọ pé ọmọ Yorùbá ń ṣe mọ́tò, mọ́tò tó dáa ni, kò sí àwọn mọ́tò fake o, mọ́tò tí wọ́n ń tà sí àwọn another country. Ìràwọ̀, ẹ ṣé gan. Nord Motor, wọ́n ló wà lẹ́kọ̀ọ́, ẹ ṣé. APC, that is armor personnel carrier, wọ́n ṣe ní Ìlísà Rẹ́mọ, wọ́n wá rà láti àwọn countries. Ìgbà tí mo wo documentary video, mo rí discover pé about 50 countries ló wá ra mọ́tò yẹn. Láti Ìlísà Rẹ́mọ ni wọ́n ti ń ṣe mọ́tò yẹn. That is armor personnel carrier hardware, ní ṣe military hardware company, ọmọ Yorùbá ló ń ṣe. Road construction táwọn ọmọ Yorùbá ń ṣe, best in the world. Gbogbo àwọn ọ̀nà South West yìí, mi ní dárúkọ àwọn construction company yẹn. Gbogbo àwọn tó bá jẹ́ kinní nígbà yẹn, wọ́n mọ àwọn construction company tó yẹ pé ọmọ Yorùbá ló ṣe é, kó tó di pé àwọn Julius Berger àtàwọn other things dé. Kákò ètò ìdárúkọ wọn gan, Iná Ọlájí Construction Company, tó di pé àwọn Julius Berger wá dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní take over, tán take advantage, tán draw oil wa, tán fi ń construct ọ̀nà fún wa, tán ṣe àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí, àgbà lọ́wọ́ mẹ́ẹ̀rí. These Yorùbás are doing great. Ní NASA, ọmọ Yorùbá wà ní NASA. Akeem Olúṣèyí, ọmọ Yorùbá ni, ó wà ní NASA. Ọmọ Yorùbá ni Akeem Olúṣèyí, ọmọ Yorùbá ni. Solar pecker tí wọ́n rán lọ síwájú oòrùn lọ́wọ́lọ́wọ́, designed by a Nigerian, by a Yorùbá. Solar pecker náà pé ó náà rán lọ síwájú oòrùn tó monitor oòrùn, gbogbo solar flare at everything bó ṣe ń ṣẹlẹ̀ níwájú oòrùn lọ́wọ́lọ́wọ́. The first this thing tó máa rán lọ síwájú oòrùn pé kó máa monitor oòrùn, pé kí ló ń ṣẹlẹ̀ nínú oòrùn, ọmọ Yorùbá ni. Ẹ wá sọ pé Yorùbá ò lọ́pọlọ. Ẹ ṣé, mo kí yín gan, ẹ ṣé. Ọmọ Yorùbá wà ní NASA, Akeem Olúṣèyí. Ọmọ Yorùbá tó kọ́kọ́ fi iṣu tá à ń jẹ, iṣu tá à ń jẹ tá à ń pè ní potato, tó fi generate electricity, ọmọ Yorùbá ni, which is Alabi Olúṣọlá. Ẹ lọ Google ẹ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́ rí. Alabi Olúṣọlá, ó ní ọmọ Yorùbá àkọ́kọ́ tó kọ́kọ́ fi iṣu tá à ń jẹ tó fi tanná iná dẹ̀ tàn wáì. TVC gbé, Channel gbé, gbogbo radio station tó wà ní àti TV station tó wà nílẹ̀ Yorùbá, tó fi dé France, tó fi dé UK, gbogbo wọn pátápátá ló gbé nǹkan tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́. Ẹ lọ Google ẹ̀, Alabi Olúṣọlá potato electricity, ọmọ Yorùbá ni. Náà ẹ wá sọ fún mi pé Yorùbá ò lọ́pọlọ. Ẹ wá sọ fún mi pé àmọ́ nǹkan tá à ń ṣe. We know what we are doing. Saheed Òṣùpá ó ní àṣìlúyà olórí la bá sì yan àṣìlúyà àwọn olórí náà nìṣòro wa. Nígbà tí orílẹ̀-èdè tán sọ wípé màálù citizen country ni, a cow is a citizen of a country. Mo ṣe program níjẹta àbí nǹkan, ẹnìkan send message sí mi bí láti UK àbí US pé kí n máa pé àwọn ọ̀rọ̀ náà dandan, ọ̀rọ̀ rúnrún lọ̀rọ̀ tán sọ yẹn, wípé tí ajá bá tọ̀ sójú ọ̀nà àbó yàgbẹ́ sójú ọ̀nà, wọ́n lẹ́ẹ̀ park ẹ o. Kò sí bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o. Ẹ wo fọ́nrán kan, ẹ lọ wò dáadáa, fọ́nrán kan tá a sọ fún wa láìpẹ́. Wọ́n dẹ̀ ẹ̀gẹ́ tó ṣẹ̀ṣẹ̀ gbìn. Ẹ ṣé, mummy Esther Ewétúgà ìràwọ̀, ẹ ṣé. Oyètáyọ̀ Olúbùnmi, ẹ ṣé. Ẹ̀gẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbìn, wọ́n dẹ̀ àti àgbàdo, wọ́n dẹ̀ kó ẹran jẹko lọ́nbẹ̀, wọ́n dẹ̀ kó ẹran jẹko. Mo sọ fún yín, nígbà tí àwọn ará Ẹ̀rìtì, Ọ̀bà, Kájọlà, tó fi dé gbogbo àwọn ìlú yẹn, tí wọ́n gbọ́ pé Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà wà round, everybody pa lọ́lọ́ ni. Ẹkùn ọkọ Fúlàní, owó baba dá. Sunday Ìgbòho wà ń Kútọ̀nù lásán lásán bẹ̀ yẹn, gbogbo wọn pa lọ́lọ́ ni, wọ́n pa lọ́lọ́. Ta ní jẹ́ gbéná wojú ẹkùn láì sáwó nígbà tó gbọ́ pé Sunday Ìgbòho wà round?
Ìdí nìyẹn, Yorùbá, we are unique. Uniqueness yẹn náà là ń preach lé lórí. What we are doing is to let our people know we are unique being, we are highly cultured, we are unique. Ẹ lọ sí World Bank, mo ṣe sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́, ọmọ Yorùbá wà ń bẹ̀, apart from Okonjo Iweala, ọmọ Yorùbá. AFB, African Development Bank, ṣé bọ́ ọmọ Yorùbá ni? Adésínà, Adésínà ni, àbọ̀mọ Yorùbá kọ́ ni? Emeritus professor àkọ́kọ́, Nobel ọ̀rẹ́ Wọlé Ṣóyínká, sọmọ Yorùbá kọ́ ni? So what are we now saying? Who say Yorùbá does not have brain? Who say Yorùbá does not have sense? Tí kò bá ṣe pé Yorùbá, bàbá Awólọ́wọ̀ náà dẹ̀ sọ pé mistake táwọn ṣe nìyẹn, àwọn ò bá ti aláwọ̀ wọn kan fi wọ́n lẹ̀. Yorùbá gan ló jẹ́ kán rí ogun civil war conquer, torí Awólọ́wọ̀ ló fún wọn lọ́pọlọ. Ọpọlọ táwólọ́wọ̀ sì fún wọn náà ń bọ́rọ̀ òdì sí i pé ẹ kó ẹran jẹ wọn, pé ẹ má fún wọn ní oúnjẹ mọ́, ẹ bá fún wọn lóúnjẹ kìnìún kan. Àwọn náà wò pé ok, wọ́n wá mú ẹran nísìnyí, wọ́n kó ẹran jẹ oko. Ọ̀pọ̀lọpọ̀ tí ò mọ̀ tán yẹn nígbà yẹn ni wípé tí wọ́n ti lọ plant àwọn landmines, àwọn bọ́ǹbù náà pè ní landmines, wọ́n plant ẹ̀ sílẹ̀. Wọ́n wò pé ah, kábàtà àwọn sójà bá ti kọjá lọ, wọ́n ń kú, wọ́n ń kú. Ok, ẹ kó ẹran, ẹ dà sínú igbó, ibi tí ẹran bá ti blow, tẹ́ni tí bá ti ṣẹlẹ̀, ẹ mọ̀ gbàbẹ̀ yẹn yín sójà, ẹ ti mọ̀ pé wọ́n ti rí nǹkan mọ́bẹ̀ yẹn nìyẹn. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní kó àwọn ọmọge tiwọn náà, nípa àwọn Yíbò lọ́mọ tó pọ́n, àwọn ọ̀lẹ̀ àwẹ̀ tó pọ́n tó lóló, àwọn náà kó wọn wá sọ́dọ̀ tiwa, wọ́n fi ń kọ́ńkà àwọn sójà tiwa. Gbọ̀gbà tó yá, Awólọ́wọ̀ ní ẹ má fún wọn lóúnjẹ mọ́, tẹ́ bá ti fún wọn lóúnjẹ mọ́, agbára wọn máa reduce. Olórí wọn sá lọ kódò gbàngbà yẹn láti ṣe Odumegwu Ojukwu. Ọpọlọ yẹn náà ń lò fáwa náà sí. Tẹ́ ẹ bá kẹ́ran jẹ oko àwọn aráabí tí wọn ò ráàyè dáko mọ́, kò sí nǹkan tá a gbé wá láti North tí wọn ò ní rà lọ́wọ́ wa. Ọpọlọ yẹn náà ń lò fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Gàárì tá à ń ṣe ńlẹ̀ wa, gàárì ní ìṣe ó ti di 3,500, àwọn àdúgbò míì 4,000. Ó dìbẹ́ lórí àdúgbò ní o. Àdúgbò tẹ́ ti lè rí tó cheap jù ń sìn, bóyá máa bá ní 3,300, 3,500 ní ibòmíì, wọ́n tàn 5,000 pint of gàárì. Àwọn àgbẹ̀ ò ráàyè dáko mọ́. Ẹni bá fẹ́ dáko gan níṣẹ́, ó ti di gòbé ń sìn, wọn ò ráàyè dáko mọ́. Àwọn àgbẹ̀ ò ráàyè dáko mọ́. Ẹ wo minimum wage táwọn fẹ́ san yìí nísìn, tó bá san náà nísìn, ó tún máa create more inflation ní, because àwọn ìyálọ́jà máa sọ fún yín pé ṣé bẹ́ẹ̀ ṣáà ti gba increment nísìn. If peradventure they put it at 250 or 100, 150,000 or 180 or 120 or one or 200 nísìn, àwọn tí ò ṣiṣẹ́ oṣù, àwọn mọ̀ dáràn o, wọ́n mọ̀ dáràn o, because everything will increase, everything will increase. Ẹ má jẹ́ àyà lọ bí tí àgbétò lọ láàárọ̀ yìí. Kókó tá a fẹ́ ká kẹ́kọ̀ọ́ lé lórí láàárọ̀ yìí náà ni wípé àwọn gómìnà ilẹ̀ wa, wọ́n ti fọwọ́sowọ́pọ̀ wípé Odùduwà national anthem, ó ti di òfin, ó ti di èèwọ̀ fún gbogbo ẹnìkọ̀ọ̀kan. Lá ó gbọ́dọ̀ mọ́ kà, bó o bá kà á, mo ti sọ, ẹni bá fẹ́ fẹ́ ọmọ yín, bí ò bá ti ka national anthem ilẹ̀ Yorùbá, ẹ má fún lọ́mọ o. Kì í sọ ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, ọmọ àlè ni. Ètò ẹ̀jẹ̀ máa bá ń like, ẹ jẹ́ kí like yẹn wọ 100 bá ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́, ẹ jẹ́ kó wọ 100. Ẹ jọ̀ọ́, ẹ bá ń like, ẹ bá ń like, ẹ máa bá ń like, ẹ máa bá subscribe. Ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ jọ̀ọ́, ẹ máa subscribe, ẹ máa like, ẹ máa subscribe, ẹ máa like, kẹ wá máa fi sí comment section, Odùduwà nation now, Odùduwà nation now, Odùduwà nation now. A máa fi sí comment section yẹn, Odùduwà nation now, títí dìgbà tá a tún mú ọ̀tún ètò àwọn bó tún ṣe ń lọ wá lórí ètò yìí tá a ti ń pè ní ká yára wa ní ọgbọ́n àti ọgbọ́n wo la rí kọ́ nínú ètò. Àwa máa wí pé ẹ ṣé o tẹ̀ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà.